Owó tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tú àṣírí lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọjọ́ tá a wà yìí ní oṣù tá a wà yìí ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ owó tó tú àṣírí ẹ̀, owó tó ń súnmọ́ 600 bílíọ̀nù náírà, ìyẹn ₦570 billion, tó tú àṣírí ẹ̀, ó máa ti di ariwo ńlá sí gbòòrò, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ń ti di wàhálà táwọn èèyàn ń pariwo lé àwọn gómìnà ìpínlẹ̀ wọn kọ̀ọ̀kan lórí sí. Ẹ rántí wípé láti ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ tá a wà yìí, the 1st of August 2024, tí í ṣe ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá, ní làwọn ọ̀dọ́ Nàìjíríà náà bẹ̀rẹ̀ ìwọ́de káàkiri lórí ìṣèjọba burúkú, ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó wà lórílẹ̀‐èdè yìí, tí wọ́n sì ń sọ pé kí Ààrẹ Bọ́lá Tinubu kó tiẹ̀ tó kọ́kọ́ dá owó ìrànwọ́ epo ìyún subsidy padà, nítorí pé ìnira ti pọ̀jù ní Nàìjíríà. Ṣùgbọ́n lọ́jọ́ Àìkú, èèyàn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà yìí, ìní Tinubu mà bá gbọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lórí ìwọ́de tí wọ́n ṣe, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tó ka gbogbo àwọn àṣeyọrí àti ìgbésẹ̀ tó ń gbé láti fòpin sí ebi, ìnira àti ọ̀wọ́n gógó Nàìjíríà, ìní Tinubu wá tú àṣírí wípé bílíọ̀nù 600 bílíọ̀nù náírà dín ní 30, ìyún ₦570 billion, ìlú ti fún àwọn gómìnà 36 tó wà lórílẹ̀‐èdè yìí láti fi tún ìlú wọn ṣe àti láti fi pèsè nǹkan amáyédẹrùn láti fi gbọn ìyà, ọ̀wọ́n gógó àti ebi pẹ̀lú ìnira kúrò lára àwọn ọmọ ìpínlẹ̀ wọn, tó sì jẹ́ kó di mọ̀ pé òun ti yọ̀ǹda owó náà, kì í ṣe pé òun yá wọn o, òun fún wọn, òun bùn wọn ni. Bí èèyàn bá wá ṣe àtúpalẹ̀ owó náà, ìyún 570 billion tí Tinubu lòun fún gbogbo àwọn gómìnà láti fi ká ìnira kúrò lórí àwọn ọmọ ìpínlẹ̀ wọn àti láti fi pèsè oúnjẹ jíjẹ fún wọn, a jẹ́ wípé bíi bílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún náírà, ₦15 billion, ló kan ìpínlẹ̀ àti gómìnà kọ̀ọ̀kan, tó sì jẹ́ pé láti ìgbà tí Tinubu ti bẹ̀rẹ̀ ìjọba, bẹ́ẹ̀ bá ṣe àtúpalẹ̀ owó náà, bí ìgbà pé bílíọ̀nù kọ̀ọ̀kan náírà ló ń fún wọn lóṣooṣù láti fi pèsè oúnjẹ àti ìtura fún àwọn aráàlú wọn tí ebi ń pa ni. Ṣùgbọ́n tí inú bí ọ̀pọ̀ àwọn aráàlú nígbà tí Tinubu tú àṣírí náà pé sípàdúró owó tó fáwọn gómìnà rèé táwọn kò sì gbọ́ nǹkan kan tán ṣẹnu múyẹ́. Wọn ní káláwọn gómìnà náà ná owó náà, pàápàá bíi bílíọ̀nù kọ̀ọ̀kan lóṣooṣù sórí oúnjẹ, wọn ní ó fẹ́ lójú ẹni tí ò ní fẹ́ kàn ní ìpínlẹ̀ wọn. Ṣùgbọ́n tán ní àwọn ò gbọ́ nǹkan kan, àwọn ò sì mọ̀ pọ́n gbárù owó bẹ́ẹ̀, àfìgbà tí Tinubu tú àṣírí wọn. Ní báyìí, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfànṣá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn èèyàn sọ sí àwọn gómìnà báyìí o lórí àṣírí owó rọ̀bùrọ̀bù tí Tinubu tú ìpè òun ti fún wọn, ìyún ₦570 billion, láti fi pèsè oúnjẹ àti nǹkan ìtura fáwọn èèyàn ní ìpínlẹ̀ wọn.